Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kú. Mo kàn jókòó, mo dẹ̀ ronú àwọn nǹkan kan ni pé ní ìsìn ìgbà tá a wà yìí, ṣé a ní ọ̀rẹ́ ṣá? Because mo kàn máa ń wò pé àwọn nǹkan míì tí àwọn ọ̀rẹ́ mi máa ń ṣe fún yàn, are they really our friends or we just kidding ourselves? Bí òwe Nàìjíríà tó ní kò sọ̀rẹ́ mọ́, ẹni tí èèyàn máa bá rìn òun ló dẹ́kù. Sometimes it might be true to some extent, because mo kàn rí pé ilé ayé tá wà yìí, kò sí ọ̀rẹ́ gidi mọ́. Àwọn míì ṣì wà fortunate tó ní ọ̀rẹ́ gidi, but there's still a lot of unfortunate ones tí bóyá unfortunate in having good friends ni ó yẹ kí n sọ, because ṣé tíyàn bá ní ọ̀rẹ́, ó máa ṣòro pé kíyàn sọ̀rọ̀ ara ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀? Is that your friend tó yẹ pé everything is in secret, you cannot tell your friend anything about you, and you call each other friend? Mo kàn jókòó, mo wò pé are they really your friends or they are your acquaintances? Because ọ̀rẹ́ tó yẹ pé o ò lè sọ nǹkan tí ó ń ṣe ẹ́ fún, whether you scared pé ó máa keep ẹ̀, whether you scared pé bóyá ó máa kò ní show empathy sí ẹ, is that your friend? And tí wọ́n bá really wò ó, they can be your friend tòótọ́, but maybe they are just acquaintances friends. They are not the kind of people tó yẹ pé a máa pè ní my best friend or my good friend. Maybe just a friend ló yẹ ká máa lò, because a máa ń tètè sọ pé àwọn èèyàn ọ̀rẹ́ wa. A lot of people, wọn kì í ṣe ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ tó jẹ́ pé a lè sọ̀rọ̀ wa fún, you are not comfortable telling them anything that is going on in your life. It might even be a very minute thing. Are those people your friend? Then ìgbà míì náà, are they comfortable in telling us anything going on in their life? It's vice versa nígbà míì. Nǹkan tí mo kàn rò lónìí nìyẹn, because I was talking to a friend and something come up tó yẹ pé another friend kò yẹ kó fi pamọ́, and she's hiding it from us. Mo kàn wá jókòó, mo wá wò pé are these people actually my friend or our friend too? Because Ọlọ́run máa mú wa, tí wọ́n bá ń tàn wá, kò yẹ ká tanra wa o, because I still have some people in my life that I tell things to. I don't feel pé mi lè sọ̀rọ̀ nǹkan tó ń ṣe mí fún wọn, because mo mọ̀ pé nǹkan tó ń ṣe mí, ó lè tó bá tiẹ̀ ṣe wọ́n, it might be happening to one of their family. But àwọn nǹkan kan wà tó yẹ pé o lè má lè sọ, but àwọn nǹkan míì wà tó yẹ pé you supposed to share with your friends, because problem shared sometimes is problem solved. But if you call somebody your friend and you cannot tell them anything about you, I don't think those people are your friend though, because o lè máa rò pọ̀ rẹ̀ iná jẹ́ sí ẹ. To me personally, they are not your friend. And táwọn náà bá náà nírú nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé little things wọn lè sọ fún ẹ, o kì í ṣọ̀rẹ́ wọn. Ká má tanra wa jẹ. So that's why I told that person, ní state àwa yìí, ẹni méjì ò ń pàdánù rọ o. And with age, age máa ń open lójú wa. You be more wiser, you be able to differentiate among àwọn ọ̀rẹ́. Then as you grow older, if you are not losing some friends, you are not growing up, you are not growing older, because you be sharp with your focus to see who is actually your friend and who is taking advantage of you. A friend is somebody that is there for you, and you'll be there for them likewise, because it takes two way to be friends. You have to respect each other, and whatever is going on between each of you, when you share it, Because some things wà tó yẹ kó tí máa sọ fún ọ̀rẹ́ mi tó yẹ pé mi mind because of fellow mi, but there's some things tó yẹ pé tí máa sọ fún ọ̀rẹ́ mi, I say, "I'm just telling you, I don't want you to tell anybody." I always do that with my friend. But tí máa sọ̀rọ̀ mi fún ẹ, tí mi bá sọ fún ẹ pé má sọ fẹ́ lòmíì, you are free to share it, because sometimes a máa ń fi nǹkan kọ́gbọ́n ni. But mo kàn jókòó wò pé ká má tanra wa jẹ o. A lot of people ta ní ní life wa tá à ń pè lọ́rẹ̀ẹ́, they are not actually our friends, they are just acquaintances. Ó tí mo sọ fún onítàn yẹn, just work on yourself, be good to yourself, be good to others, treat everybody like you wanted to be treated. But ilé ayé yóò le tó gbogbo yẹn o. Sometimes you have to tell people what's going on with you, because you mọ bí tí oore ti máa wá. You can't be hiding everything from everybody. There should be somebody that you can tell stuff to. Ọlọ́run máa mú gbogbo wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because it's just so sad the people you call your friends, they are not actually your friends, and you are wasting your time on a lot of people. They are not going to be there for you. Àwọn gangan ló máa stab ẹ in the back and ask you why you are bleeding. A friend with somebody that will tell you the truth. Even if it hurts you, they will tell you the truth, because òtítọ́ ọ̀rọ̀ máa ń korò, but they will tell you. Wọ́n ní purọ́ fún ẹ. Kọ́tẹ́mi mọ̀ pọ̀ rẹ̀ ni ẹ. They will be there for you. They will cover your nakedness outside. Kì í ṣe àwọn tó yẹ pé they left you hanging, they sitting on a fence. Wọn ò mọ̀ bóyá ọ̀tún ní káwọn lọ, àbósì ní káwọn lọ. Àwọn ẹlọ́ máa ń pè ní ṣọ̀tún ṣòsì má ba bìkan jẹ́. Aṣọ wọn máa ń fàya gbẹ̀yìn ni. Because if you are my friend, I'm not going to do secret friendship with you. I will be there for you. I won't hide pé torí tí bá rí èèyàn kan. I will show you my affection outside and inside. I will let people know that you are my friend. I will cover your nakedness. Nǹkan tí mò ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. And I want you to do that for me. And if you are not doing that for me, I will exit your life. Ilé ayé yóò le tó gbogbo yẹn. Because at a certain time nílé ayé wa, as we aging, a lot of times a máa máa pera wa lórí fóònù ni. There won't be capability láti lọ máa wẹ́ ẹnì kankan kiri. Because sometimes you want to, what about aging? What about nǹkan tó ń ṣẹlẹ̀ ní life yàn? Sometimes you don't have time. You're already preoccupied with your own things going in your life. But once in a while, you reach out to each other and ask about each other. Then tẹ́sẹ̀ bá ṣì wà, tí ọpọlọ bá wà, tí ìyẹn pé èèyàn ní dementia, you still call each other and talk to each other, advise each other. They will seek your advice, you seek their advice. But ọ̀rẹ́ ní tèmi o, ọ̀rẹ́ is somebody that will be there for you, 100% there for you, and you be there for you. But if you have a friend that is taking advantage of you because bóyá o nice or you're generous or you kind or you compassionate, and they are not reciprocating that back to you, those people are not your friend. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni, ẹ má yẹ ká tanra wa jẹ. Let us learn to be by ourselves sometimes. We'll be able to think more. But àní ní ọ̀rẹ́ tó máa pa wá o, àwa náà dẹ̀ ní pa ọ̀rẹ́ wa. Àní ṣàbòsí pẹ̀lú ọ̀rẹ́. Àwọn náà a máa pray kó má ṣàbòsí pẹ̀lú wa. Then tó bá ṣe àbòsí pẹ̀lú wa one time, two times, third time, you have the right to exit their life, because a friend, a genuine friend, should be there for you. Likewise, you'll be there for them. That's my definition of friendship: respect, love, compassionate to each other. Be kind to each other. Ẹ dá aṣọ àṣírí bo ara yín, ẹ má tú àṣírí ara yín. Whether you have a fallout or you don't have a fallout, whatever secret ẹ bá ní pẹ̀lú ara yín, keep it tight, because o mọ̀ bóyá tẹ bá tiẹ̀ ní fallout lónìí, what about in the future? You can still reconnect in the future.
Ọlọ́run má mú gbogbo wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but ẹ jẹ́ ká ṣe fún àwọn èèyàn bá ṣe fẹ́ kọ́ ṣe fún wa, because Ọlọ́run ò sí nídìí àbòsí, and he sees everything tá à ń ṣe. A lè purọ́ fún, a lè má tanra wa jẹ. Ẹ yẹ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wọ̀. Iṣẹ́ olúkálùkù, iṣẹ́ ọwọ́ olúkálùkù á dá láre. We will reap whatever we sow nílé ayé yìí. Let us sow good deeds. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.